Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
LOC. LOC. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí gbogbo ìjọ, ẹ jẹ́ kí gbogbo wa ṣe báyìí.
Cameraman, please. Cameraman, spread, please.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tó mọ́lẹ̀ ọjọ́ gbogbo, ọba tó ń ṣúlẹ̀ ọjọ́ gbogbo. Èmi ò bá ní ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yin Ọlọ́run lókè, ọba àwọn ọba, ọba tó gbàdọ̀bálẹ̀ àwọn ọba. Èmi ò bá ní 500,000 naira. Èmi ò bá ní 1 million naira. Èmi ò bá ní 10 million naira. Èmi ò bá ní 100 million naira. Mi ì bá tiẹ̀ ní 1 billion naira. Gbogbo ẹ̀ ò tó láti yin Ọlọ́run
To praise God Almighty.
Ẹ ké hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ní ọjọ́ òní, pàápàá jùlọ lórí ìyá àdúrà àti gbogbo ẹbí wọn. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ torí pé Ọlọ́run ṣe ohun ńlá ní ìgbésí ayé wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè nítorí pé Ọlọ́run Olódùmarè tó bá wọn rìnrìn àjò tí Ọlọ́run fi lò wọ́n láti gbé nǹkan ribiribi ṣe. Ẹ bá mi ké hallelujah lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ké hallelujah. Ẹni àmì òróró Ọlọ́run Olódùmarè tó yàn ní ìyá àdúrà. Ìyá àdúrà àgbáyé ni mo máa ń pè wọ́n. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Orí mi máa ń wú púpọ̀ púpọ̀ tí wọ́n ṣe máa ń pọ́n adé orí wọn. Prime inú ìwà gbogbo ìgbà ló máa ń pọ́n wọn lé. Wọ́n máa ń fi iyì àti ẹ̀yẹ wọ́n máa fi kẹ́ wọn nítorí pé adé orí wọn ní. Mo kí yín púpọ̀ púpọ̀. Ọlọ́run Olódùmarè tó ń lò yín fún ìjọ yìí àti ìtẹ̀síwájú gbogbo ìpè Kérúbù àti Séráfù, Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa bá mi dúró tì yín. Gbogbo ìgbà ni ọkàn mi máa ń wà lọ́dọ̀ yín. Gbogbo ìgbà ni ọkàn mi máa ń wà lọ́dọ̀ yín. Ẹ̀yin àti ẹbí yín, mo kí yín. Ẹ kú àdúró tì mí lórí ìtẹ́ yìí. Láti ìgbà tí Ọlọ́run ti gbé mi lórí ìtẹ́ yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè torí pé Ọlọ́run lo ẹbí yín púpọ̀ púpọ̀ fún nǹkan mèremère láàrin gbogbo àwa orí adé. Ẹ ti sọ̀kan bẹ́ẹ̀, mélòó la fẹ́ sọ nínú èyí tó dípèlé? Ṣùgbọ́n èmi náà ní pé kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àti àánú tí Ọlọ́run gbé ilé ayé yín ṣe, tó ń gbé ilé ayé yín lò fún nǹkan rere. Bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ máa ṣe lọ.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí Ọlọ́run fi yọ̀ǹda fún yín gbogbo gbà, ẹ̀mí ìrẹ̀lẹ̀ yẹn òun ni kẹ́ máa lò lọ. Ilé ayé àfọwọ́bà fi sílẹ̀ ní ilé ayé yìí, kò sí àwa máyé àwásáyé má lọ. Tó bá dẹ̀ lọ báyìí, gbogbo nǹkan ló máa fi sílẹ̀. Ṣùgbọ́n kí ni wọ́n fẹ́ sọ pa gbogbo wa, gbogbo wa tá a wà ń bì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá ló wà ń bì. Wọ́n lè má fẹ́ fojú wọn hàn, ṣùgbọ́n màá fojú wọn hàn lénìí. Mo wá ṣèdúpẹ́ ni, èmi náà máa gbégbá ọpẹ́ fúnra mi. Èmi ni máa gbégbá ọpẹ́. Gbogbo eléyìí tí mo wó etí tara wọn ni. Mo rí pé ìyá àdúrà náà mú dọ́là wọn fi sí i. Orí ìyá àdúrà kan máa ti bẹ̀rẹ̀. Tèmi bá ti ṣe ti tèmi tán, màá wá bẹ̀rẹ̀ lórí ìyá àdúrà, màá bẹ̀rẹ̀ lórí bá mi mú ìwá, àwa máa lọ. Ẹ má jẹ́ mo mọ gbogbo yín tẹ wà ń bí o. Ìdúpẹ́ la wá ṣe. Ìyá wa náà wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ìyá wa, ìyá Ọbásanjọ́, ìyá wa, ìyàwó bàbá wa Ọbásanjọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Orí adé pọ̀ lọ. Ìgbà tẹ pé báwọn olókọ́kọ́ wá sínú ìjọ lẹ́nu, ìdajì tẹ bá da sọ́nà mẹ́ta, ìdá mẹ́ta ẹ ló wà síwájú. Ìgbà tí mo ní mò ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ní pé àwọn ń bọ̀ láti wá bá mi yìn Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe lọ́wọ́. Gbogbo ìgbà àwa wà pẹ̀lú yín nínú ìjọ yìí. Gbogbo ìgbà ní kẹ́ máa pè wá. Àwa náà àwa máa fi ẹ̀mí ìmoore hàn ní gbogbo ọ̀nà. Mo wá kí gbogbo ìjọ, gbogbo tẹ bá ń béèrè fún láyé, Ọlọ́run Olódùmarè ọ̀run á ṣí sílẹ̀ fún yín. Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run Olódùmarè á bu òróró sí i. Kò sẹ́ni tí nǹkan rere ò wù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ìjọ mímọ́ ti Ọlọ́run Olódùmarè ti Kristi tí Ọlọ́run gbé kalẹ̀ ní ibí. Ẹ bá mi ṣe ní ọ̀ṣọ́, ẹ bá mi ṣe ní ọ̀ṣọ́, ẹ bá mi tún ṣe. Ojú kan báyìí, ojú méjì ló máa ń bí ọmọ. Igba ojú ló máa ń wò ó. Nǹkan náà tó ń gbé sílẹ̀ yìí, ojú méjì, ojú mẹ́rin bẹ̀rẹ̀, igba ojú ló wá ń wà bẹ́ẹ̀ ní ìsìta ìjọsìn. Ta ní nǹkan rere yóò wù kó lọ́wọ́ sókè ní? Ẹni tí nǹkan rere yóò wù. Ta ló máa lọ? Ó yá, ẹni fẹ́ lọ́wọ́ lókè. Ẹni tí nǹkan rere yóò wù kó nawọ́ sókè. Ṣé ẹni pé gbogbo wa la nawọ́ sókè? Nídìí èyí, ẹ jẹ́ ká yin Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ṣe léyìí fún ẹbí Esther Àjàyí, fún ìfilọ́lẹ̀ gbogbo ẹgbẹ́ Kérúbù and Séráfù, Love of Christ, tọ́lọ́run filọ́lẹ̀ ń bí, kí Ọlọ́run Olódùmarè kó túbọ̀ máa jẹ́wọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀ nínú ìjọ.
Amen.
Ọlọ́run ìfẹ́ tó wà nínú ìjọ yìí, tẹ bá rí àdúrà, gbogbo ìgbà ni wọ́n máa ń rẹ́rìn-ín.
Every time she laughs,
Gbogbo ìgbà nínú wọn máa ń dùn.
she's always happy.
Ẹ̀rí tó ṣe fẹsẹ̀ rájò gan.
How she's dancing.
Ìfẹsẹ̀ rájò wọn gan, ó ti ẹ̀ kọjá bẹ́ẹ̀.
Is another second to none.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá àdúrà lẹ́ẹ̀kan sí.
Clap our mother in the Lord.
Gbogbo wa àbálẹ́gbẹ̀rún àwọn bí mo ṣe sọ.
We have 10,000 tongues.
Tó láti yìí.
Not enough to praise Him.
Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ akọrin kẹ wá bá mi gbé, kẹ bá mi gbé orin láti Arákùnrin yẹn dà tó
That is one To chorus this song.
Ọmọ yẹn.
ló ṣe àhà tí bá ti bẹ̀rẹ̀, wàá bá mi gbé, àwa máa kọrin yẹn lọ, màá máa rìn káàkiri ìjọ. Èmi fúnra mi ni màá máa gbé gbá ọpẹ́, màá máa rìn káàkiri ìjọ. Ọlọ́run Olódùmarè á bá mi dúró sí gbogbo yín.
Amen.
Ẹni tí inú ẹ̀ bá dùn kó nawọ́ sókè.
You are happy, raise up your hands.
Ẹni tí inú ẹ̀ bá dùn kó nawọ́ sókè.
You are happy, raise up your hands.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, èmi ní pé kí n fi nǹkan yìí ṣe ìdúpẹ́ fún Ọlọ́run.
Of God Almighty.
Ọlọ́run Olódùmarè á túbọ̀ jẹ́ kó túbọ̀ máa pọ̀ sí i.
Amen.
Ìjọ ẹ̀ á túbọ̀ máa pọ̀ sí i.
Amen.
Á túbọ̀ máa pọ̀ sí o.
Amen.
Nǹkan náà ní gbogbo wa lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo nǹkan rere báyìí la máa máa jọ bára wa ṣe. Kí ìyá àdúrà àti bàbá àdúrà Bùrámù ìwà oníkìkì Ẹ ṣe, ẹ kú nǹkan rere tẹ́ fi lọ́lẹ̀. Orúkọ yìí ò lè parẹ́ títí láéláé. Ẹ ti fi nǹkan rere lọ́lẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè, torí wọ́n ní ìjọ mímọ́, wọ́n ní tó bá mèrè wòlíì á jèrè wòlíì. Ẹ ti fi ìjọ mímọ́ yìí lọ́lẹ̀ ní orúkọ yín kọ́, lórúkọ Kristi lẹ fi lọ́lẹ̀. Títí láéláé ni gbogbo wa máa máa ṣe ìrántí yín. Ọlọ́run Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ lórí ìpẹ́ yìí. Mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ fún ẹbí yín, mo dẹ̀ dúpẹ́ fún gbogbo nǹkan mèremère tẹ́ ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ẹ máa ṣe lọ. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.